Pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó fẹ́ máa gbé báyìí, ó ṣeé ṣe kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ìyẹn opposition parties, ó ṣeé ṣe kán dohun ìgbàgbé lórílẹ̀-èdè yìí o. Pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Tinubu bó ṣe fẹ́ máa fi àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò sínú ipò ńláńlá ní ìjọba ẹ̀. Ẹ rántí pé gbàrà tí Aṣíwájú Bọ́lá Tinubu ti gbàjọba nínú ìròyìn tí ń lọ yìí pé ìjọba oníṣọ̀kan tí yóò mú ìṣọ̀kan bá orílẹ̀-èdè tí wọ́n ń pè ní unity government ní bàbá náà fẹ́ ṣe, èyí tó túmọ̀ sí pé kì í ṣe àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ tàbáwọn alátìlẹyìn ẹ̀ nìkan ni yóò kó sínú ìjọba, bí kò ṣe pé yóò tún múnú àwọn alátakò ẹ̀ àtàwọn tó máa ń sọ̀rọ̀ sí i bọ́ sínú ìjọba ẹ̀. Bí ẹ kò bá sì gbàgbé, ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Tinubu lábẹ́lẹ̀ láti di ààrẹ. Nínú wọn ni gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Gómìnà Ezenwo Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, Gómìnà Ṣèyí Mákindé àtàwọn míì. Bẹ́ẹ̀ ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, wọn lóun náà ṣiṣẹ́ fún Bọ́lá Tinubu nítorí pé Tinubu ló lò ó láti fọ́ ìbò Alhaji Atiku Abubakar àti ẹgbẹ́ òṣèlú PDP ní ìlú Kano àti ní ilẹ̀ Haúsá lápapọ̀. Ní báyìí o, lọ́sẹ̀ tó kọjá yìí ni Tinubu ránṣẹ́ sí gbogbo àwọn gómìnà orílẹ̀-èdè yìí. Nínú ìtàwọn gómìnà ẹgbẹ́ òṣèlú alátakò pọ̀ nù wọn, ìyẹn àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP, Labour Party, NNPP, APGA. Ó ránṣẹ́ sí wọn wípé kí wọ́n fi orúkọ àwọn èèyàn tí wọ́n bá lérò pé ó wù wọ́n lọ́kàn ránṣẹ́ sóhun, kóun lè yàn wọ́n sí àwọn ipò tó ṣí sílẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Kwara tó jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà orílẹ̀-èdè yìí, Gómìnà Abdulrahman Abdulrazak, ìní Tinubu ránṣẹ́ náà sí. Bẹ́ẹ̀ ni Abdulrahman ó kéde lọ́sẹ̀ tó kọjá yìí pé lóòótọ́ ni Tinubu ti ránṣẹ́ sóhun o, ó sì ní kí gbogbo àwọn gómìnà káwọn forúkọ àwọn tó ń fẹ́ kí wọ́n yàn sípò káwọn fi ránṣẹ́. Ní báyìí, bó tilẹ̀ jẹ́ pé ìròyìn lọ pé Nyesom Wike tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP yóò gba ipò mínísítà nínú ìjọba Tinubu, bẹ́ẹ̀ ni wọ́n ní Kwankwaso tó náà jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP, òun náà yóò gba ipò mínísítà nínú ẹgbẹ́ òṣèlú nínú lẹ́yìn abẹ́ ìjọba Bọ́lá Tinubu. Ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn tó jẹ́ ògúnnágbòǹgbò ọmọlẹ́yìn Peter Obi tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party tó jẹ́ alátìlẹyìn Peter Obi, ó ní Tinubu ti kọ orúkọ wọn sílẹ̀ tí yóò yàn láti di mínísítà àti láti dipò pàtàkì nínú ìjọba ẹ̀, èyí tí wọ́n ní yóò ya Obi àtàwọn ọmọ ẹ̀ lẹ́nu ìgbà tó bá rí orúkọ àwọn ẹni náà. Ní báyìí, níṣe ni ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party náà máa ń fapá jánù. Wọn lọ́gbọ́n tí Tinubu fẹ́ fi pa ẹgbẹ́ òṣèlú alátakò ń ló ń dà. Wọ́n léwo làbùrọ̀ máa fi ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò sínú ìjọba. Ó ní ìgbésẹ̀ tó ń gbé òun ni pé ó fẹ́ kí gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò kan kú. Ọ̀rọ̀ yìí kò dùn mọ́ Àtíkù àti Peter Obi náà nínú. Níṣe ni wọ́n ń fapá jánu kiri, tí wọ́n sì ń sọ wípé ìgbésẹ̀ tí Bọ́lá Tinubu fẹ́ gbé yìí ó léwu fún democracy orílẹ̀-èdè yìí.